Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákùkọ tiwa o. A kú bójú ọjọ́ ti rí. Báwo ni lọ́dọ̀ ti yín lọ́hùn o? Ṣáájú tí gbogbo jẹ ṣọ́jà yín ti ta wàràwàrà, nítorí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tà kí gbogbo ọmọ ẹranko tó tà o. Ajé àfilẹ̀ gbogbo wa ṣe lé ògúngúrú sọ ní sọ̀bùjá fọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe gbogbo ìyàwó ní báláyé fọwọ́ tayé gẹ́gẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ àjẹmọ́wọ́ àti àjẹmọ́nú náà ni ó jẹ́ láṣẹ tí Elédùmarè. Ètò ọ̀hún náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí o. Àwa mi ẹ bá wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákan lágbá mi ètò tòní. Kí lóhun tá a mú wá fúnra wa? Bó la fẹ́ rè, bó la fẹ́ dé dúró lórí ètò tòní? Tó ẹ bá ń ké sí wọn láké, ẹ ké sí wọn lóko, ẹ ké sí wọn lọ́wọ́ àrògùn àga o, nítorí pé ètò Ọmọ Oòduà náà ló tún balẹ̀ wàrà sọ́ọ̀dẹ̀ yín kẹjájọ kọ́mọ lùbọ́pọ̀ lórí ètò tòní ni. Tó ibo là ń yà o, ibo là ń rè lákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ Mohbad o náà la máa fi ṣe àṣìde ètò tòní, èyí tí ìjọba tún gbé kalẹ̀ tá a mọ̀ sí coroner inquest láti tọ̀pá bọ̀wò, láti wá fín ìdí kókò kí ni pàtó ohun tó ṣokùnfà ikú tó pa Ìlérí Olúwa Ọládìméjì ọmọ Alọ́ba. Á dé àárín yẹn, á wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bàbá wa kúrò ńbẹ̀, á gba Ayégúnlẹ̀ Èkìtì lọ o, nípínlẹ̀ Èkìtì lọ́hùn, níbi tí ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí, ìṣẹ̀lẹ̀ èyí tó bomi tútù sí ìyàn lọ́kàn, ó mà tún ti ṣẹlẹ̀ ní ìlú Ayégúnlẹ̀ lẹ́kìtì. Á débẹ̀ o, á wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bàbá wa kúrò ńbẹ̀, á gbàlú Ìbàdàn lọ. Ìṣẹ̀lẹ̀ míì náà ṣẹlẹ̀ nílùú Ìbàdàn nínú ọgbà ilé ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa ìgbìn, nípa igi inú igbó, tá a mọ̀ sí Federal College of Forestry. Òun ni ìròyìn dédé tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn àjọ EFCC, àjọ tó ń rí sí níná àti ṣíṣe owó ìlú ní kúmọkùmọ, la gbọ́ pé wọ́n dédé wọnú ọgbà yìí tí wọ́n dẹ̀ sọ pé wọ́n yin ìbọn lákọlákọ. Kí ló fà á? Kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí? Ńgbà bá dọ̀hún látò mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bàbá wa kúrò ńbàdàn, à ń padà bọ̀ lọ́wọ́ ìsàlẹ̀, á kọjá sábẹ́kúta ń bí, níbi tí Ọlọ́run ti fi àwọn aláàánú, àwọn ẹlẹ́yinjú àánú tí wọn ò ń fẹ́ kí ti ẹ̀dá ẹgbẹ́ wọn kó bàjẹ́ àbí kó wọmi. Àwọn màá ní wọ́n máa ṣe arábìnrin kan lóore, ẹni tí wọn ò forúkọ ẹ̀ léde o, nípa bí wọ́n ṣe rí he, ibo ló ti ń bọ̀, irú ìrìn àjò wo ló rìn kó tó sọlẹ̀ sí Panṣẹ́kẹ́ láàrin ìgboro Abẹ́òkúta. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lórí ètò tòní o. Àmọ́ jẹ́ ká máa mú lẹ́sẹẹsẹ lẹ́yìn tá a ti ṣe àlàkalẹ̀ ẹ̀ fún wa yìí ní kọ̀ọ̀kan. Orí ọ̀rọ̀ Mohbad náà la ti fẹ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, ògúlùtù lọ̀rọ̀ ikú Mohbad tá a jù tó fọ́nkálé tó fọ́nkákó. Àmọ́ lónìí ìjókòó mà tún wáyé lórí kí ni àyẹ̀wò fínífíní tó yẹ kí wọ́n ó ṣe láti fìdí òkodoro òótọ́ ọ̀rọ̀ múlẹ̀ pé nǹkan báyìí pàtó náà ló ṣokùnfà ikú tó pa Ìlérí Olúwa Alọ́ba. Ìjókòó yìí tẹ̀síwájú lónìí, àmọ́ kì í ṣe pé ó dédé ó tẹ̀síwájú nìkan o, nítorí pé bàbá Mohbad àti ìyá Mohbad Àti àwọn míì náà lára àwọn ẹbí wọn, gbogbo wọn náà ni wọ́n farahàn lónìí níbi tí ìjókòó Mohbad tó ti wáyé. Bàbá wa ń sọ pé báwo ni ikú Mohbad ṣe ṣẹlẹ̀. Ẹ gbọ́, ọ̀rọ̀ ti lọ ṣáájú. N ta kọ́kọ́ gbọ́ ni pé wọ́n ní wọ́n fún Mohbad ní omi mu. Lẹ́yìn náà ọ̀rọ̀ tún jáde pé abẹ́rẹ́ ni Mohbad gbà, kó tó wá di pé ọ̀rọ̀ fojúlédè wípé Mohbad ti ní egbò lára kó tó di pé ó gba abẹ́rẹ́. Àmọ́ ìtọpinpin sì ń lọ nítorí pé àwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n sin Mohbad tán, bẹ́ẹ̀ bá rántí, wọ́n padà wú òkú Mohbad tí wọ́n dẹ̀ yẹ kó yé gbogbo ayé pé àyẹ̀wò lọ́dọ̀ àwọn ó máa wáyé nípasẹ̀ àwọn pathologist fún àyẹ̀wò autopsy, káwọn náà ó lè rí àrídájú, kí wọ́n dẹ̀ lè mọ àmọ̀dájú wípé pàtó ikú kan báyìí ló ṣokùnfà ikú tó pa Mohbad. Tó ìjókòó tó wá wáyé lónìí yìí, ẹ̀hún fọ́nrán ibi tí bàbá Mohbad àti ibi tí ìyá Mohbad tí wọ́n ti kẹsẹ̀ bọ inú ọgbà ibi tí ìjókòó ọ̀hún tó ti fẹ́ wáyé, òun náà lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn o. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ òun náà ni pé à ń retí ìròyìn láti ọ̀dọ̀ àwọn ikọ̀ oníròyìn wa.
So that we treat others.
Hey, hey, hey.
Tó bí bàbá àti ìyá Mohbad bí wọ́n ṣe wọ inú ọgbà inú àjọ ibi tí ìjókòó ọ̀hún èyí tó ti ń wáyé lónìí lónìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àmọ́ lẹ́yìn fọ́nrán tẹ́ ẹ wò yìí, ọ̀rọ̀ mà tún jáde lẹ́nu Very Dark Man níbi tí ó ti fi ọ̀rọ̀ tún gba ọ̀rọ̀ jáde lẹ́nu ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Mohbad. Mi ò ní fẹ́ gba ọ̀rọ̀ sọ o, màá fẹ́ ṣe ni pé ẹnu oníkàn òun náà lè ká ti gbọ́ pọ̀n òun, nítorí pé òun náà ṣe tiẹ̀ bó ṣe ń ṣe é. Àmọ́ bẹ́ẹ̀ bá ní pé mò ń gbà yín lásìkò, ẹ jẹ́ á lọ gbọ́ ohun tó sọ. Bá a bá wá padà dé, ká tẹ̀síwájú lórí ètò.
I suppose don go Abuja like today, and because of your post wey don go viral for social media, na im make me say make I call you. You know how this Mohbad case dey go. A lot of people wan know the truth of wetin happen to Mohbad. You understand? Like me, I don talk am before online. I say this one wey everybody dey shout Naira Marley, make the real truth wey happen no come escape while we dey chase shadow.
You understand? Now, I no wan make this thing be as if we dey do podcast. See the way I rush come so that you go know say, okay, you wan talk wetin you feel say e happen, wey fit help the case. You understand? Now, I see say you don post a lot of things for social media. Like, you don post a lot for your story. Your story views, you don post a lot. You don talk about the wife. You don talk about you and Mohbad don dey. First question, how long you don know Mohbad for?
I don know Mohbad.
You go gats talk loud.
I've known him for like, since like 2017, I think. Yeah, 2017.
Since 2017.
We didn't even have house on the island because every of our clothes and everything is always in my own car boot. In my car boot. That was Big Daddy as at then.
Okay. Now I wan go straight to the point because me, I don't even like all this. Now this boy kpaing like this, as this boy don kpai like this, all wetin you talk for your story, you understand? You get one part where you talk about the wife. I wan start with the wife because that na point where nobody dey look. Do you understand? Mo first start with the wife. Now, wetin you think say you dey talk plenty things? Just repeat wetin you talk for your story about the wife.
Yeah, about the wife, I would say this. When the incident occurred, I saw everything online. She started pinning everything. Though, when they post every bullet and all, I wasn't even aware. Even the day he went to Marlian house, the Darosha guy called me himself. He was the one that called me that, ah, well, we shey I dey online. I said, I no dey online. Wetin dey so? He said, ah, Mohbad went to Marlian house. Then I said, went to Marlian house to do what? Like, to go and fight or what? I don't even know what happened then.
Wetin, wait, wait, wait. Wetin carry am go Marlian house that day?
Due to what I heard, they said him and his manager, which is Tunde, they were having issue on their WhatsApp group, which he mentioned, him is not even like you that your wife is controlling. Then Mohbad told him that you will come and repeat that statement in my presence. And I think.
Oh, so the wetin be the guy name?
Tunde.
The Tunde guy tell Mohbad say he no be like person wey him wife dey control.
Yeah, no.
Na him make Mohbad come vex go the house. Talk say make the guy repeat am for him front.
Yeah.
So na wetin carry Mohbad go Naira Marley house that day?
But nobody knows this.
But nobody know.
Yes.
Okay, so na only him go Naira Marley place that day?
Him with his friends. I even call those people that were with him. I still talk to one of those people with him. I have proofs. I have many of them. I've called them. I used to, before me, I will start talking. I don't go on sentiment or anything. I don't go, even the fact that I know Naira, I will never come online and say, they said he did something wrong, which is the allegation they made against him. But he's been there already. What about those ones that is hidden, that happens to Mohbad truly that day on that day show? Wetin sup gangan, but they no wan talk am. They were trying to hide stuff. They were trying to hide stuff. I don't want to mention him. There was one of their associates who is like a road manager to Mohbad. He told me everything. He said Mohbad had video. He showed them. He showed them on the phone. He showed them. He showed them. Whenever they go to shows, that SI will send video of Mohbad having anything with somebody to his wife.
Wait, who be SI?
The manager.
Mohbad manager.
Yes, that one na lesbian. That one dey do lesbian, but e be like say as they tell me o, as the person tell me, person wey dey with them, he say that one and SI, they dey get affairs together, but he does not know.
Mohbad wife.
Yeah.
And Mohbad manager.
Yes, SI.
They dey knack.
That one na woman e dey knack well well.
Wait, you see all these things wey you dey talk, you gats get proof o, my brother. No just open your mouth talk based on say. So now you dey say Mohbad wife and Mohbad manager dey knack. Okay, wait, maybe that text wey be say, wait, first of all, that recording wey dey online, where Mohbad dey accuse him wife, say him wife wan kpai am. You understand? Say if Mohbad and if him wife and the family kpai am, say the girl go suffer. That voice note na Mohbad record am.
I swear to Almighty God, it was, I think the video was from the girl made the video of him, because maybe anytime he's trying to accuse the girl, the girl was always like keeping evidence. There was one time she told me she wants to go and report Mohbad, and Mohbad kept accusing her that it's this and that. But Mohbad told me one day, that night of that NDLEA, which I took him to my house, he told me that he wants to tell me stuff, and I was like, okay, bro, what's that? He made mention of his wife having affairs with someone beside the Marlian house. I don't want to mention him. But I was like,
Wait, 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 wait. Mohbad tell you say him wife dey get affair with somebody for Marlian house?
I swear to God.
The person na man or na still this him manager?
Na man, no be even this him manager.
Inside the Marlian house.
If the girl can actually sit down and look to my face and say all these things I'm saying is a lie, then I drop off every allegation against her. I
So Mohbad wife dey knack person for Marlian house.
That's what he told me. That That I brought two of them.
That's what Mohbad told you.
I took two of them to my house. I took two of them to my house in my estate. So me trying to like go to the. He told me that oh, let us go and get drink and get smoke. So we start settling the matter. So which Mohbad wife was there because so I'm going to the estate gate to go and get the stuff. They called us from Marlian that NDLEA dey house, so they don't carry you know, they don't do everything. I was like, okay, let's rush this. Mohbad told me that let's rush down there. Then we rushed down. I was the guy carrying stick, the stuff like they will not even carry anybody here. That where's their warrants? I was the guy there. We rushed there. Like they called us. It wasn't even me that they called. I think they called his wife. His wife said that they said NDLEA is at home, that we should come, we should come. Then we rushed there. Like, what's going on? What's going on? This, that. Even when we got there, they already handcuffed Zino already. And
So you did that day when NDLEA come bust Mohbad?
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ọ̀rọ̀ lẹ gbọ́. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Mohbad, òun náà ni wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ ti gbọ́ gbogbo ohun tó wí, ẹ ti gbọ́. Bẹ́ẹ̀ bá lọ́rọ̀ sọ, comment section wá wà ńlẹ̀, ẹ tàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kẹ́ ẹ bá wa fi ṣọwọ́ síbẹ̀. Tó ẹ já tẹ̀síwájú lórí ètò tòní. Ọmọ́táyọ̀ Adéjàre, Ayégúnlẹ̀ Èkìtì ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, orúkọ ẹ̀ ni mo dá tẹ́ gbọ́ yẹn, Ọmọ́táyọ̀ Adéjàre. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti dolóògbé o. Àmọ́ báwo ni ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ ṣe wáyé? Àwọn wo gan ló lọ́wọ́ nínú ikú Adéjàre? Ẹ wò ó, ẹ má jẹ́ ń dóònà pẹnu torí pé mi ìrọ̀jọ́ musolókun. Ẹ já lọ Ayégúnlẹ̀ ká lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Bá bá lọ, tá a bá dé ńkọ́, ohun tẹ́yìn náà bá fetí gbọ́, kájọ wá yànnàná ẹ̀. Ó ti yẹ, ẹ já lọ.
Orúkọ mi ni Mr Sunday Abajigi láti ìlú Ayégúnlẹ̀ Èkìtì. Mo jẹ́ àbúrò sí olóògbé tí wọ́n ṣekú pa sí ààfin ọba Aláyégúnlẹ̀, Ọba Johnson Fọlọ́runṣọ́ Ayégúnlẹ̀ Èkìtì. Ó ṣẹlẹ̀ wípé ní ọjọ́ 6 oṣù keje ọdún 2023, brọ́dà mi yẹn bọ́n ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ náà wá ní kí n yọjú sí wọn nílé ibi tí mo ti fara pamọ́ sí, torí crisis wà nílùú wa tán ti lé gbogbo àwọn youth, tán ti lé wọn wọgbó. Ṣùgbọ́n mi ò lórí ọ̀fẹ́ àti travel, mo ṣàṣà pamọ́ sí ibì kan tó jẹ́ pé wọ́n mọ̀ bẹ̀. So bọ́n ṣe ń bọ̀, wọ́n kanlẹ̀kùn, mo ṣílẹ̀kùn fún wọn. Nǹkan báyìí báyìí lójú wọn rí lé ní o, pé nǹkan báyìí báyìí, pé ká máa gbàdúrà o, ká máa ṣe báyìí báyìí o, pé wọn àwọn ará bí wọ́n ń dárúkọ wa o sí àwọn nǹkan tí ò dáa, pé bàtán mẹ́sàn wa, bàtán tán mẹ́sàn wa, tán wọ́n fẹ́ gbẹ́bọ, wọ́n fẹ́ gbẹ́bọ náà dárúkọ wa sí àwọn bíi mẹ́rin kan. So orúkọ tán dá ṣe náà fìpá wọn ti sùn. So báwọn ṣe gbọ́ orúkọ yẹn, àwọn ní a tán máa ṣe báyìí. Wọ́n pe máa kan, according to bí brother mi ṣe ṣàlàyé fún mi, mo ṣe ń ṣàlàyé yìí o. Wọ́n pe ọ̀gbẹ́ni kan, òun ló lórí awo Ayégúnlẹ̀ Èkìtì, Ìdó Ọbaṣúà. Òun ló wá ní a kí ló ń kọ ẹ ní hà lẹ́nu, kí ló ṣe ẹ́, kí ló gbọ́, pé tí ò bá ṣọ́ra ẹ̀, pé àfàìmọ̀ kó má jẹ́ ìwọ náà máa fi palẹ̀ mọ́, torí pé wọ́n ti ń funra sí ẹ gan, pé púpọ̀ nǹkan tó bá ṣe ń bí pọ́n máa ń gbọ́ ń gbòòrò, pé ìwọ ló dẹ̀ jẹ́ alágàtà láàrin wọn, pé so kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Tó ọ̀rọ̀ yẹn ṣàdáriwo lọ́jọ́ yẹn, according to bí brother mi ṣe sọ fún mi, pé ọ̀rọ̀ yẹn dariwo lóru ọjọ́ yẹn kankan tán tó fọgbọ́n mú un, torí kọ́ ọ̀rọ̀ yẹn kóun má bàa ṣe pé tó bá bí òun dáa, pé nǹkan tó jù ú rí bíi kó má jẹ́ ẹnu bíi ló mọ, pé òun máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. So ìyẹn tán sọ fún mi. Bó kò ṣe di ọjọ́ 10 oṣù keje láàárọ̀, mo ṣáà ń gbọ́ táwọn èèyàn pariwo, "Ee, ó ti kú sílé ọba o, kí ló ṣẹlẹ̀?" Lèmi wá jáde, àwọn èèyàn ṣáà ń sá lọ, wọ́n nílé ọba ta ni wọ́n ṣáà sọ ẹni yẹn. So èmi kàn sá débẹ̀. So bí mo ṣe pàdé àbúrò mi kan lọ́nà nìyẹn tó sọ pé, "Ah, alágbájá, pé ẹ̀ wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ sílé ọba, bọ̀dá Mọ́táyọ̀ Adéjàre." Mo ní, "Ah." So bí èmi náà ṣe sá lọ bẹ̀ ni mo wá báwọn èèyàn sá lọ bẹ̀, tájọ wọlé. So gbogbo ìgbà yẹn, àwọn ọlọ́pàá ti dé, wọ́n ti pe ọlọ́pàá. So àkíyèsí tèmi ṣe ni pé lọ́jọ́ ìbọn ṣe ń gbókùú yẹn jáde kúrò nínú security house tó kú sí, mo wá rí pé bí ọ̀bẹ àbí bíléèdì ni wọ́n fi ya lẹ́sẹ̀. Ah, tẹ́jẹ̀ tẹ́jẹ̀ wà lánìlẹ̀ ibi tó kú sí. Ìgbà táwọn ọlọ́pàá kan tún gbé, tó tún gbé lọ sí Ìjẹ̀rò, ẹ̀jẹ̀ wọn tún dà sínú mọ́tò wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi láti bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lórí ikú Ọ̀gbẹ́ni Ọmọ́táyọ̀ Adéjàre. Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Pásítọ̀ Felix Ọláwálé Àlùkò. Mo jẹ́ olórí ẹgbẹ́ ọmọ ìlú, ẹgbẹ́ ìtẹ̀síwájú ọmọ ìlú Ayégúnlẹ̀ tá à ń pè ní Ayégúnlẹ̀ Progressive Union. Ní on 10th of July la rí ìròyìn pé Ọmọ́táyọ̀ Adéjàre kú sí ààfin, sí ilé Aláyégúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì, Ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyè. Ìyàwó ẹ̀ sọ fún wa wípé ó máa ń lọ síbi iṣẹ́ láago 5 ìrọ̀lẹ́, ó dẹ̀ máa ń dé bóyá aago 6 ìrọ̀lẹ́, ó máa ń dé ní aago 5:30. Ṣùgbọ́n ìgbà tó ń sọ tó ń wò rí aago 5:30, aago 6, aago 7, ó wá kígbe lọ sí ibi tó ti ń ṣiṣẹ́. Àwa rí wípé òkú ẹ̀ ló bá níbẹ̀ tán tilẹ̀kùn mọ́ sí ní ààfin Aláyégúnlẹ̀. Ohun tó dẹ̀ máa tẹ̀lé ni wípé Aláyégúnlẹ̀ á gbọ́ wípé ó pe ọlọ́pàá kán wá gbókùú láì jẹ́ kí ọmọ olóòkú àti ìyàwó olóòkú mọ tó ń ṣẹlẹ̀, ó gbé lọ sí mọ́ṣúárì. Tó wá rí wípé ó tiẹ̀ gbìyànjú láti lọ sí òkú yẹn láìsí àwọn ọmọ olóòkú àti ìyàwó olóòkú níbẹ̀ gẹ́gẹ́ bí ipò wọn, ṣùgbọ́n mo rò pé ìjọba ò gbà fún un. Àwa ń wò wípé gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ọmọ ìlú tí ó sì ṣe ìbúra láti ṣòótọ́ sí àwọn ọmọ ìlú, àtọkùnrin àtobìnrin, àtọba àtìjòyè, pé ó yẹ kí ọmọ Nàìjíríà mọ nǹkan tó pa olóògbé Ọmọ́táyọ̀ Adéjàre. Ìyẹn la fi wá ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà pé kán bá wa ṣèwádìí. Bá tilẹ̀ ń gbọ́ wípé ọba ń lo gbogbo ipò ẹ̀ láti lọ gbẹ́lẹ̀, láti lọ sí òkú yẹn, láti lọ ṣe àwọn oríṣiríṣi ètò, ṣùgbọ́n àwa ní ká ké gbàjarè sí àwọn ọmọ ìlú Èkìtì State, Nàìjíríà as a whole, kan gba ìlú. Ìdí kìíní ni wípé tó bá jẹ́ pé ìgboro ni Ọmọ́táyọ̀ Adéjàre kú sí, a mọ̀ wípé by now ọlọ́pàá ti sọ ìlú Ayégúnlẹ̀ dahoro, àti máa kó ènìyàn. Wọ́n tó ṣe kàyéfì fún ènìyàn ni pé látọjọ́ yìí ọlọ́pàá ò ṣe nǹkan kan, torí pé ó jẹ́ kábíyèsí, èèyàn dẹ́kun sílẹ̀. So a pé àwọn ọmọ ìlú Èkìtì State and Nigeria as a whole, káwá wò ó, kàn fó bá fojú wò ó ohun tó lè ṣẹlẹ̀, àìdí tó dẹ̀ fà á. Ọlọ́run á ràn yín lọ́wọ́. God bless you all.
Orúkọ mi ni Ajéwọlé Ọmọnìyí. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ayégúnlẹ̀ Èkìtì. Mo jẹ́ ọmọ ẹ̀gbọ́n olóògbé Mr. Ọmọ́táyọ̀ Adéjàre. Ohun tó ṣẹlẹ̀ ni pé ní on 10 oṣù keje ọdún 2023, Èkó ni mo wà ńgbà ẹ̀. Wọ́n bá pè mí pé Mr. Ọmọ́táyọ̀ Adéjàre, bí wọ́n ṣekú pa á sí ilé ọba Aláyégúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì. Ìgbà tán pè mí, mo wá ní okay, kí ló ṣẹlẹ̀? Nítorí uncle mi ni wọ́n jẹ́. Lóòótọ́ crisis ń ṣẹlẹ̀ nílùú Ayégúnlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látẹ̀yìnwá láàárín ọba àti àwọn ìjòyè àti ọ̀dọ́, ṣùgbọ́n kò la ti ẹ̀mí lọ. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀, ó ti di pé ọba ti ń fi ọlọ́pàá kó àwọn èèyàn, so gbogbo àwọn ọ̀dọ́ ti sá kúrò ńlùú. Even ìyẹn gan ló jẹ́ kí n wà lÉkòó tí ò jẹ́ kí n wà ńlé.
But brother mi yẹn ti pè mí tó ẹ̀ẹ̀mejì, ó tún rán ìyàwó mi sí mi lẹ́ẹ̀kan pé kí n má dúró ńlé o, pé gbogbo èrò tí àwọn ọba àti Òjó Ọbaṣúà àti àwọn gang wọn pa lérí ọ̀rọ̀ ọ̀dọ́ pó lágbára. Ìyẹn mo wá sọ fún wọn pé kán má worry, pé èmi ti sá àsálà fún ẹ̀mí mi kó tó di pé ìṣẹ̀lẹ̀ láabi yẹn ṣẹlẹ̀ sí wọn. Ìgbà tán dẹ̀ sọ fún mi pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí wọn, pé wọ́n ti pa wọ́n, mo dẹ̀ pe àwọn ọ̀rẹ́ mi tó ṣì wà láàárín ìlú, ẹ bá mú fóònù, a dẹ̀ pé oní fídíò kan lọ bẹ̀, kan lọ máa bá wa kámẹ́rà kó tó di pé wọ́n gbé òkú yẹn jáde kúrò níbẹ̀. So ìgbà tí wọ́n dẹ̀ débẹ̀, lára àwọn fídíò tán send sí mi láwọn tó wà ńbẹ̀ pẹ̀lú ọmọ bọ̀dá àwọn tó wà ńlé, mo ní kí gbogbo wọn kámẹ́rà gbogbo kan tó gbókùú, kan tó fọwọ́ kàn rárá, kan kámẹ́rà ẹ̀. So ìgbà tán kámẹ́rà ẹ̀, mo wá rí nínú fídíò tán send sí mi tán ti la ẹsẹ̀ wọn. Mo wá béèrè, mo wá pe ìyàwó wọn, ṣé brọ́dà mi wound ni kó tó di pé ó lọ bí iṣẹ́ ni, àbí accident ṣẹlẹ̀ sí wọn? Ẹni yẹn ní rárá o, pé báwọn náà ṣe rí nìyẹn o. Mo wá ní okay. Mo wá ní kán lọ report ní station. Gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, wọ́n pe ìyàwó bọ̀dá mi kan kàn sọ fún pé ọkọ ẹ̀ má ti kú o. Nǹkan bíi 7:30 ni ìyàwó bọ̀dá mi sọ pé òun débẹ̀, pé òun fẹ́ wọlé, tán jẹ́ kóun ráyè wọlé, pé by force tí àbúrò ẹ̀ ṣẹ̀ wá ṣí gate, tóun ṣẹ̀ wá rí níbi tán pa sí, tán ti fi ṣe nǹkan tán fẹ́ fi ṣe. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n ṣáà ti gbé òkú dé, wọ́n gbókùú lọ sí hospital níjẹ̀rò. Ìgbà tán gbókùú dé Ìjẹ̀rò, kán tó gbókùú, wọ́n ti rí gbogbo mark tó, wọ́n ti rí ojú mark lẹ́sẹ̀, wọ́n ti ṣe. Ìgbà tán dẹ̀ dé Ìjẹ̀rò, àwọn èèyàn ṣáà ń complain pé kí ni reason tán ṣe pa arákùnrin yìí tán fẹ́ jẹ́ ìṣètìtù, tó dẹ̀ ti délé tó ti ń complain, ó sọ fún ìyàwó ẹ̀, ó sọ fáwọn ọmọ ẹ̀. Àwa family gan a ti ń sọ pé bóyá ó sì máa dúró sílé nígbà tó ti jẹ́ pé ṣe náà ń lépa ẹ̀mí èèyàn káàkiri. Ṣùgbọ́n kí n má kàn fa ọ̀rọ̀ gùn, ìgbà tọ́rọ̀ yẹn dé station l'Adó, commissioner of police pẹ̀lú kábíyèsí wọ́n jọ wà together ni. So ẹni yẹn ló wá kọ́ kábíyèsí pé kán lọ ṣàrúmọjẹ autopsy test. Wọ́n wá lọ gbókùú yẹn, wọ́n gbé kúrò ní Ìjẹ̀rò, wọ́n gbé wá sí FMC Ìdó, Ìdó Èkìtì. Ìgbà tó gbé wá sí FMC, wọ́n wá ṣe test arúmọjẹ, kò sí family member olókùú níbi ibẹ̀. So wọ́n ṣe test yẹn, náà wá múwèé lọ sí ọ̀dọ̀ commissioner of police, náà wá sọ pé kán lọ sin òkú. Bí àwọn àbúrò mi ṣe pè mí pọ́n ti ń gbẹ́lẹ̀ pé wọ́n fẹ́ sin òkú, sin òkú kẹ̀. Mo dẹ̀ ti sọ fún wọn pé mò ń bọ̀ látÈkó. So mo wá pe family lawyer wa, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ o, wọ́n dẹ̀ ti fẹ́ sin òkú yẹn. Lẹ́ni yẹn wá pe AIG, Assistant Inspector General of Police, ló wá report fún. Lẹ́ni yẹn wá ní assistant AIG wá give order pé wọn ò gbúdọ̀ sin òkú yẹn, pé case yẹn ti wà ní níwájú òun. Kí n má fa ọ̀rọ̀ gùn, wọ́n wá invite wọn bọ̀. Ọjọ́ yẹn náà náà fi gbogbo àwọn tí bọ̀dá mi, ìyẹn Mr. Ọmọ́táyọ̀ Adéjàre, sọ fún wa pé wọ́n pé tán ti sọ fún family pé ọjọ́ tán ń ṣe meeting, tán ń gbé ẹbọ, tán ń dárúkọ àwọn tán fẹ́ pa sí, tóun ti pariwo, gbogbo àwọn tó wà ńbẹ̀ náà la make mention. Wọ́n dẹ̀ lọ pè wọ́n. Ìgbà tán dẹ̀ débẹ̀, ọjọ́ yẹn náà release wọn bọ̀, àti ìsìn òkú, òkú yẹn ṣì wà ní FMC. Àwa family wa bẹ̀rẹ̀ sí rally round pé okay, ó yẹ káwa náà ṣe autopsy test ká mọ irú ikú tó pa ẹni. Àwa lọ gba pathologist mẹ́ta through lawyer wa, a gba pathologist mẹ́ta, a sanwó.
Orúkọ mi ni Olóyè Gíga Ayọ̀délé Ọmọnìyí, Ọ̀dọ̀fin tìlú Ayégúnlẹ̀ Èkìtì. High Chief Ayọ̀délé Ọmọnìyí, Ọ̀dọ̀fin of Ayégúnlẹ̀ Èkìtì. Nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ti ọmọkùnrin Ọmọ́táyọ̀ tán pa, èmi ni olórí ẹbí ilé wọn. Àkókò tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi wà nínú detention níbi tí ọba wa mú wa sí, àwa olóyè gíga bíi Mẹ́ta pẹ̀lú àwọn ọ̀dọ́ bíi mẹ́sàn-án láì lẹ́sẹ̀. Inú detention yẹn la wà nígbà tá a gbọ́ pé wọ́n pa Ọmọ́táyọ̀ tó jẹ́ ọmọ ilé mi. Lẹ́yìn bí oṣù kan àbí ọ̀sẹ̀ 3 ó lé, wọ́n ṣáà release wa, tó gba bail wa, tí ìlú gba bail wa. Tá a wálé. Ìgbà tí mo dẹ̀ délé, táwọn ọmọ ilé mi wá kí mi, tí wọ́n á ṣe meeting pẹ̀lú wa, ṣàlàyé fún mi pé nǹkan bá báyìí báyìí tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ nígbà tí mo wà ní detention. Mo gbà sọ fún wọn pé mo ti gbọ́ pé àwọn tó wá kí wa ti ṣàlàyé fún mi. Ibo lẹ bọ́rọ̀ dé? Wọ́n wá sọ pé àwọn báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n wá sọ pé ilé kábíyèsí náà bá náà ti lọ́ọ́ bá níyàwó ẹ̀ ti rí òkú ẹ̀. Pé ibẹ̀ tí láti gbà yẹn náà ti ń gbégbésẹ̀ wọ́n ṣe máa mọ dé ikú tó pa. Pé nǹkan tán dẹ̀ wá ṣàlàyé fún mi ni pé wọ́n lè gbà kán má mọ ikú tó pa. Ìyàwó ẹ̀ wá bá mi, àwọn ọmọ ẹ̀ wá bá mi. Èmi gẹ́gẹ́ bí olórí ilé, mi ò l'option ju pé kí ni kan tẹ̀síwájú ká dẹ̀ mọ irú ikú tó pa. Ìdẹ̀ náà ni pé èèyàn ò lè dédé kú lásán bẹ́yẹn nígbà tí ò ṣàìsàn, nígbà tí ò ń lọ bí iṣẹ́, kó dẹ̀ dédé kú, ká má bèrè, ká má mọ̀ ìdí ẹ̀. So bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ mi yìí, nǹkan tí ẹbí ọmọkùnrin olóògbé Ọmọ́táyọ̀ fẹ́ ni pé ká mọ irú ikú tó pa Ọmọ́táyọ̀, kí ìjọba dẹ̀ bá wọn lọ́wọ́ sí i, kó lè mọ irú ikú tó pa, kán ṣàánú ẹbí wọn, torí ó níyàwó kékeré tó kó àwọn ọmọ tira. Ẹ ṣé.
Orúkọ mi ni Abíọ́dún Adéjàre, ọmọ bíbí ìlú Ayégúnlẹ̀ Èkìtì. Èmi ni àkọ́bí ẹni tán pa sí ààfin ní ẹnu iṣẹ́ ẹni tán pa sí ààfin ọba ìlú wa. Èmi ni àkọ́bí olóògbé.
Pẹ̀lẹ́, má sọ, má sọ̀rọ̀ ẹ lọ.
Èmi ni àkọ́bí olóògbé. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan ràn wá lọ́wọ́ nítorí ọ̀rọ̀ yìí, nítorí pé ọba ìlú wa ló fi ọwọ́ ọlá gbá wa lójú. Ó tún sọ fún wa pé kò sí nǹkan kan tí à ṣe sí i. Bí ọjọ́ kẹta tí ọ̀rọ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, dádì mi pè mí, wọ́n sọ fún mi wípé olórí awo ìlú wa ó sọ wípé nígbà tán dárúkọ àwọn ọ̀dọ́ tán fẹ́ pa, òun wá ṣe, dádì mi wá ṣe háà níbi tán wà. Wọn ò mọ̀ pé kò tíì sùn. Ó ní wọn ò mọ̀ pé wọn ò tí mọ̀ pé òun ò sùn. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ pa ọmọ ẹ̀gbọ́n wọn pẹ̀lú àbúrò wọn kan. Wọ́n ṣáà dárúkọ àwọn èèyàn bíi mẹ́rin tí wọ́n fẹ́ pa ní àárín ìlú. Bí dádì mi ṣe ṣe hà nìyẹn. Nítorí ti bẹ́ẹ̀, olórí awo wa sọ pé kó gbẹ́nu ẹ̀, kó gbẹ́nu wọn sọ̀hún, wípé ìwọ yìí náà ni alàgàtà tó wà ní àárín wa. Pé wọ́n kàn rò pé ó ti sùn ni, wípé tí ò bá ṣọ́ra pé òun á fi rúbọ ìlú. Ìgbà tí ọ̀rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ kẹta, a rí máàkì ní ẹsẹ̀ dádì wa. Bí ìgbà táwọn á sọ pé wọ́n la èèyàn ládàá tàbí wọ́n fi bíléèdì kọ nǹkan, tó túmọ̀ sí pé wọ́n gba ẹ̀jẹ̀ ní ojú ibẹ̀ ni. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ràn wá lọ́wọ́. Tẹ bá rí mi báyìí, ẹ rí pé ẹnu iṣẹ́ gan ni mo wà tí brọ́dà mi ti wá pè mí. Èmi àti ìyàwó dádì mi là ń struggle láti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, tá a fi ń tọ́jú àwọn àbúrò wa. Gbogbo Nàìjíríà, ẹ ràn wá lọ́wọ́.
Orúkọ mi ni Ayísàtú Adéjàre, ìyàwó Ọmọ́táyọ̀, ẹni tán pa nílé ọba. Adéjàre, ìyàwó Adéjàre Ọmọ́táyọ̀ tán pa nílé ọba. Ọkọ mi máa ń lọ ibi iṣẹ́ ní 6, á dé ní 5:30. So ìgbà tó tó kí n rí, tí mi rí, 6 lù, mi rí, 7 lù, mi rí. Mo sì wá rán ọmọ wa kékeré obìnrin, ó yá gbéra o, wá daddy ẹ lọ o. Ìgbà tọ́mọ yẹn dé ní nǹkan bíi 7, 7:30 wá lù, mo wá gbéra, mo wá wá daddy wa lọ. Ìgbà tí màá dọ̀hún, wọ́n ti gbogbo géètì. Mo gbá géètì, gbá géètì, mi ò rẹ́ni ṣílẹ̀kùn fún mi. Ìgbà tó pẹ́ tí mo ti ń ṣìrànná ká bí géètì yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá rábùrò wọn o.
Ọkọ mi ni mò ń wá tó kọ́kọ́ mi dé, mi ì rọ́kọ mi látòórọ̀. Wọn làbúrò wọn ṣẹ̀ṣẹ̀ gbá géètì yẹn bí ẹ̀ẹ̀mẹ́rin ló ṣẹ̀ṣẹ̀ ń pariwo pé ẹ ṣí géètì, ìyàwó ọlọ́dọ̀ yín ń rọ́kọ̀ ń rọ́kọ̀, ẹ ṣí géètì, sórun náà lẹ̀sùn látòórọ̀. Náà ṣẹ̀ṣẹ̀ wá ṣí géètì yẹn, náà sá jáde, náà ṣí géètì yẹn. Bàtà ń ṣí géètì yẹn, bàtà wọlé, wọ́n ṣe bẹ́ẹ̀ ni páwọn ò mọ̀ kankan, páwọn ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀ pé wọ́n ń ṣe. Mo sì wá sá lọ síbi ilé ọlọ́dẹ yẹn. Gbà tí màá débi ilé ọlọ́dẹ yẹn, mo bá wọn níbi tán tẹ́ wọn sí lérí bẹ́ǹṣì tán lie down, ẹsẹ̀ kan wà nísàlẹ̀, ẹsẹ̀ kan wà lérí iṣẹ́, àwọn fọwọ́ wọn lé àyà wọn báyìí. So, wọ́n faṣọ bò wọ́n lójú báyìí. Aṣọ yẹn ìgbónára, mo ṣáà ṣe aṣọ yẹn, mo kìrì sí ń gbò wọ́n, mo kìrì sí ń ṣe kété. So gbà tí wọ́n immediately náà pé àwọn ọlọ́pàá. Báwọn ọlọ́pàá yẹn ṣe dé tán fẹ́ gbé wọn sínú mọ́tò, là ń wo ẹsẹ̀ wọn níbi tán ti ṣá wọn ládàá tí ẹ̀jẹ̀ yẹn ti ń kán tátátátátá. Ẹsẹ̀ ọkọ mi ò dẹ̀ ní máìkì, kò fara pa gbà tó ń lọ bí iṣẹ́ lálẹ́ Sunday. Kò síbi tó ń dùn o, eré ẹ̀fọ́ o, òtútù ẹ̀pá. Ẹ̀jọ̀, ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ gbà mí o, mi ì rí nǹkan jẹ báyìí, ebi ń pa mí o, mí ní family o, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, ẹ̀yin ìjọba.
Tó Èkìtì, Ayégúnlẹ̀ Èkìtì náà la lọ tá a dé yìí o. Àmọ́ nǹkan kan ni a ti gbọ́ bí wọ́n ṣe wí o, àmọ́ ṣé ká gbà bẹ́ẹ̀? A ò gbúdọ̀ fa orí ẹ̀gbẹ́ kan ká dá apá kan sí i, nítorí pé agbọ́tẹnu ẹnìkan wí, àgbà òṣìkà ni wọ́n ń perú ẹni bẹ́ẹ̀. Èyí náà la fi ń nawọ́ àtẹnu ìpè sí kábíyèsí aláyélúwà, ọba wa ní Ayégúnlẹ̀ Èkìtì, pé bàbá, ìpèníjà rèé o, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀ yìí, kì í kúkú tóbi ká fọ̀bẹ bù, ìdí náà ńlá ó fi jókòó. Èwo lẹ rí nú ẹ̀? Ṣé gbogbo èyí tí wọ́n sọ kalẹ̀ yìí ṣọ́rọ̀ ọ̀rọ̀ ni àbí kò rí bẹ́ẹ̀ rárá? Afẹ́kẹ́ bọ́tà kẹ́yìn náà wá sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ kàn sí wa o, ẹ kàn sí wa lórí ẹ̀rọ WhatsApp wa tó wà lójú amóhùnmáwòrán yín yẹn. Afẹ́kẹ́yìn náà ò bọ́ta kẹ́ ẹ wá sọ tẹnu yín káwọn ayé ó gbọ́, nítorí pé adákẹ́ má fọhùn, àmọ́ tẹni tó ń ṣe o. Nígbà tí wọ́n bá sọ tiwọn, ó jẹ́ ká gbọ́ látẹnu tiyín náà. Ìyẹn náà la ṣe fi nọ́mbà léta fún yín wípé afẹ́kẹ́ kàn sí wa níkànnì wa níbí ní Wo TV, ká béèrè ọ̀rọ̀, kẹ́yìn náà ó ṣàlàyé fún gbogbo ayé lórí èyí tí wọ́n sọ kalẹ̀ yìí, wípé wọ́n ní wọ́n bá arákùnrin kan nínú ààfin yín lẹ́ni tí wọ́n pè ní ọlọ́dẹ tó wá síbi iṣẹ́ àṣemọ́jú, àmọ́ tó jẹ́ òkú ẹ̀ òun náà ni wọ́n gbọ́ ìròyìn ẹ̀ káàkiri ìlú. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn èèyàn wọ́n fẹ́ gbọ́rọ̀ látẹnu yín tó ẹ. Tó ẹ wá já tẹ̀síwájú lórí ètò tòní o. Gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, mo ní bàbá kúrò ní Ayégúnlẹ̀ Èkìtì lọ́hùn, ìlú Ìbàdàn náà là ń tọ́ sí. Ó ṣẹlẹ̀ ńlú Ìbàdàn wípé àwọn àjọ EFCC tí wọ́n ń ṣùgbà owó ìlú àti ìṣòwò ìlú ní kúmọkùmọ, àwọn náà la gbọ́ wípé wọ́n kán lu ilé ẹ̀kọ́ ẹ̀hún tó ní ṣe ibi tí wọ́n ti ń kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa báwo là ṣe ń tukọ̀ oko dídá àbí iṣẹ́ ọ̀gbìn àbí igi gbígbìn, tá a mọ̀ sí Federal College of Forestry tó fi ìdí kalẹ̀ sílùú Ìbàdàn. Ibẹ̀ náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí tún ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí olóbó tó ta wá. Àwa sọ̀rí kí ni wí fọ́nrán yìí jáde, màá wá fẹ́ kẹ́ bá mi farabalẹ̀ wò ó, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ wo kí ni ìṣẹ̀lẹ̀ èyí tó gbọ́ òun ṣẹlẹ̀. Bá a bá wá padà dé, ká tẹ̀síwájú o lórí ètò wa tòní. Ó ti yá.
Oh, where? Shey you dey whine me? Shey you dey whine me? Make I stop video for wetin? Shey you dey whine me? Ah.
Why would you call the security people?
To protest apparently because when they got to the police station, they didn't let them in. I guess that's what they said. So we are going to fight for the three students that they shot. We are going to fight for these three students, three innocent children that are not even up to 20 years old, that are not even up to 19 years old. They shot them for what? Just because they let them in. So yes, this is the protest bus. And I'm not going with them. It's not gonna be me.
Tó ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ní Federal College of Forestry, níbi tí àwọn àjọ EFCC tí wọ́n ti ṣe ìkọlù sí wọn ń bẹ̀ lónìí. Àmọ́ lójú àwọn èèyàn tí wọ́n rí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí, ẹlòmíà máa sọ pé nígbà tí àwọn àjọ alámòójútó àti alákòóso iléèwé bá wà, tí irú nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀, ìjọba àti ìjọba ni, nítorí pé àwọn tá a sọ yìí ìjọba kan ni wọ́n. Ilé ẹ̀kọ́ tá a dẹ̀ ń sọ yìí náà ilé ìjọba ló ní, nítorí pé federal ni. Bó bá wá ṣẹlẹ̀ pé àwọn ẹ̀rí wọ́n ṣe ọkọ̀ rí kíni wí, wọ́n dẹ̀ rí pé àwọn tí àwọn ń wá inú ilé yìí náà ni wọ́n fìdí kalẹ̀ sí. Iṣẹ́ yìí ṣe ló jẹ́ kí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn fi léde o pé àjọ tí wọ́n mójútó àti àkóso iléèwé yìí, àwọn náà ló jẹ́ kí wọ́n ó ṣe àwárí àwọn tí à ń wí yìí, kí wọ́n sì fà wọ́n lé àwọn tó ń wá wọn lọ́wọ́. Àmọ́ ó ti ṣẹlẹ̀ bó ṣe lóun fẹ́ ṣẹlẹ̀ o. Tó àwọn àjọ tó ń rí sọ̀rọ̀ léèwé, ọwọ́ wo, ojú wo lẹ fi wò ó, ìyàwó lẹ kọ sí i. A máa retí àwọn ìròyìn míì lórí àwọn ìṣẹ̀lẹ̀. Tó a máa wá retí àwọn èsì lẹ́yìn àwọn ìwádìí àti ọ̀ríkìnníwín èyí tí àwọn ọlọ́pàá tí wọ́n bá ṣe, pàápàá jùlọ lórí ikú àwọn ọmọ ọ̀dọ́ langba tẹ́ ẹ gbọ́ nínú fọ́nrán yìí pé àṣìta àbọ̀n lọ bà wọ́n, nítorí pé a lè sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ yìnbọn lù wọ́n. Àdẹ̀dọ́hùn a lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́hùn, bóyá níbi àti sàsálà fún ẹ̀mí ara tiwọn náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn. Àmọ́ ohun tá a mọ̀ ni pé àwọn agbófinró ti gbọ́ sí o. A dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo ìgbésẹ̀ tó bá jẹ́ kí wọ́n gbé lórí ẹ̀, wọ́n ṣetán láti gbé. Tó ẹ̀hún, gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ ti wà lọ́wọ́ àwọn agbófinró kí wọ́n ó ṣe èyí tó bá yẹ kí wọ́n ó ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé. Bàbá wa kúrò ńbẹ̀ nílùú Ìbàdàn, lẹ́yìn tẹ́ ti gbọ́ tẹ́ ti rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀, á lọ Abẹ́òkúta. Ibo gan là ń lọ nínú Abẹ́òkúta? À ń lọ sí Panṣẹ́kẹ́ nínú ìgboro Ẹ̀gbá, níbi tí wọ́n ní wọ́n ti ṣe ìkófìrí ọmọbìnrin kan. A lè pè é ní ọ̀dọ́ torí pé ọjọ́ orí ò fi bẹ́ẹ̀ náà kéré, nítorí pé
Wọ́n ti raṣọ fún, kò lè sọ anything.
Kò fi bẹ́ẹ̀ kéré, àgbàlagbà ọmọ ni. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ sí ò yẹ nìkan o, àmọ́ kedere ni lójú Ọlọ́run. Àwọn ìyànnànà kéékèèké wà tó yẹ kí n ṣe lórí ọ̀rọ̀ yìí, àmọ́ kí n tó tẹnubọ̀ ìyànnànà yìí, ẹja kọ́kọ́ lọ wojú ọmọ yìí ná. Ó ṣeé ṣe káwọn tí wọ́n ní kí wọ́n ó rí i lórí afẹ́fẹ́, nítorí pé kò lè sọ̀rọ̀, kò lè ṣàpèjúwe ara ẹ̀, kò sì ní Ohun kankan tó jẹ́ ti ìdánimọ̀ wípé ibi ló ti wá tàbí ibi ló ń lọ. Àmọ́ ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí, ká gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n rí he. Bá a bá wá padà dé, kí wọ́n á fi méjì mẹ́ta kún nínú ìyànnànà èyí tí mo fẹ́ ṣe. Ó ti yá, ẹ jẹ́ á lọ.
Torí tọlọ́run, jọ̀ọ́ o, anybody tó bá mọ arábìnrin yìí, kán jọ nítorí tọlọ́run o, kán bá wa share o, ẹ bá wa share. Àmọ́ rí o, láti last week láti rí Panṣẹ́kẹ́ o, kò lè sọ̀rọ̀, kò lè ṣe nǹkan kan. Wọ́n ti wẹ̀ fún, wọ́n ti raṣọ fún, kò lè sọ anything, and she's fine girl, she's a fine girl. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share káwọn ẹbí ẹ̀ lè tètè rí iná báyìí kó tó di pé nǹkan míì máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, a ò ní gbọ́mọ gbìn o, a ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ayé ò ní ti bí ọmọ mú wa o. Ẹ bá wa share o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ bá wa share o.
Ndị Igbo niile nọ n'Ogun Steeti, biko, na o nwere nwatakịrị anyị fụrụ ebe a na ọ dị stranded. Ọ mara ọ ya echeta nwa aha ya, ihe ọ ya edenwu sọsọ bụ enye ya pen ode afa ya n'ala. Biko, ọ bụrụ na ime onye ọ bụ ọsọ, aha ya bụ Cynthia, ee, Ijeọma Duru, Ijeọma Precious Duru, ọ na ọ bụ onye Imo Steeti. Biko, ndị ọlụ ndị Imo Steeti niile nọ n'obodo a, biko, na ọ nọ na Abeokuta Pansheke, ebe ahụ ka anyị fụrụ ya. Even ewepụchala ha efe oyi n'ahụ, so anyị gotere ya akwa taa, saa ya ahụ, fọsụọ ya ọṅụwadụ mmiri kemgbe ụnyaahụ. Ihe echi ya eme week. Ọ bụrụ na ime onye ọbụ maọbụ ime onye ma onye ọbụ, biko bịa nyerenụ ya aka, bịa nyerenụ ya aka, biko bịa nyerenụ ya aka. Onwe ihe ọ ya echeta nwa ya ekwu nwa okwu. Ọ dị ka ndị jiri ya mere ihe ha chọrọ iji ya wee mere ya na ọ gaghị ekwu nwa okwu. Biko, ọ bụrụ na ime onye ọwụ, biko bịa nyere na anyị aka, ma ọ bụ ime onye ma onye ọwụ, biko bịa nyere na anyị aka.
Tó njọ ebi pọ̀nà ebi kéjùmàrè má jẹ́ arìn ni. Mélòó mélòó rú àwọn ọmọbìnrin míì tó jẹ́ pé bí wọ́n bá rí wọn, bí wọ́n lè rí wọn àìkójọ àwọn kan ọmọkùnrin, àwọn géńdé ọlọ́mọkùnrin táwọn náà ò níbi kan àti àtàlẹ́ táwọn lè náwó sí, tó jẹ́ pé ibi tílẹ̀ bá ṣú wọn sí ibẹ̀ náà nílé wọn, kọ́wọ́ wọn kó jẹ́rú wọn lọ́wọ́ wọn bá rú ọmọbìnrin yìí, kí la mọ̀ tí ìbá ti ṣẹlẹ̀? Ohun tó wá gbé ọmọbìnrin ìdí àyè tó wà yìí, ó ṣókùnkùn àmọ́ kedere lójú Ọlọ́run. Ó ṣeé ṣe kó jẹ́ pé ń ṣe lórí kó yọ, nítorí pé báyé ń gbọ́ yìí, ṣé wọ́n bí lódi ni? Ṣé wọ́n bí ládìtí ni? Mo ṣe sọ pé òkùnkùn lọ́rọ̀ ẹ̀, ó ṣòro rìn fẹ́ni tí ò bá mọ̀. Àmọ́ a ti dúpẹ́ nítorí pé orí kò yọ, ó bọ́ sọ́wọ́ aláwo re tí wọ́n wá mọ̀ yìí pé ó jẹ́ káwọn ó fọ́ rere ẹ̀ síta, káwọn tó ní níhàbí tí wọ́n bá wà, kí wọ́n lè mọ̀ wípé ọ̀kan lára àwọn ọmọ wọn o, lára àwọn èso wọn, bí ò tiẹ̀ ṣàkàtà wọn ló wà, tó jẹ́ pé bòmíì náà ló bá wà tí wọn ò dẹ̀ tí gbọ́ pé ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí i, wọ́n á mọ̀ bọ́n ṣe máa wá rí, pàápàá jùlọ àti fọ́rẹ́rẹ́ àdúgbò tí wọ́n ní wọ́n ti rí i. Wọ́n ti ní àǹfààní àti rí ọmọ wọn padà báyìí. Eléyìí kó máa jẹ́ ọgbọ́n àti ẹ̀kọ́ fún gbogbo èèyàn ọlọ́mọge ọ̀dọ́ langba o. Ẹ ṣọ́ rìnrìn, kẹ́ ṣọ́ra ṣe, ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́. Ayé yìí gbẹgẹ́ o, ayé yìí ti lè kọjá ní tí a lè máa fewé mọ́, nítorí pé ohun tó wà ń tà ń sìn ó ju ìta fúnra ara ẹ̀ lọ. Kédùmàrè ó máa fi ààbò ẹ̀ àti ìṣọ́ ẹ̀ kó máa fi bò wá ní o. Tó. Tó ọ̀rọ̀ ọmọbìnrin náà la ó fi kásẹ̀ ètò tòní ńlẹ̀, nítorí pé ìkìlọ̀ ni mo fẹ́ bá kúrò lórí ètò tòní àti àmọ̀ràn. Kò sẹ́ni tó morúkọ ẹ̀, àmọ́ ìdánimọ̀ kan tí wọ́n lè fi dá mọ̀ náà ni pé ká polówó ẹ̀ báyìí lórí afẹ́fẹ́, káwọn tí wọ́n ó rí kí wọ́n mọ̀ pé ah, ọmọ wa rèé. Nígbà yẹn àá lè mọ orúkọ tó ń jẹ́. Tó ẹ má bínú, ẹnu mi àgò, wọ́n ní wọ́n dárúkọ ẹ̀ nínú fídíò yẹn, bẹ́ẹ̀ bá gbọ́ èmi ò. Wọ́n dẹ̀ ní ìyá kan sọ Yíbò ńbẹ̀, bó ṣe ṣe kó jẹ́ àwọn tí wọ́n ní wọ́n lè, ó ṣe ṣe kí wọ́n jẹ́ Yorùbá àbí kí wọ́n jẹ́ Yíbò àbí kí wọ́n jẹ́ Yàmí, àmọ́ èyí tó bá jẹ́nu wọn náà, Àwọn tó bá ti gbọ́, àmọ́ tí ìyá yẹn ń sọ gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ tó ń dá, orúkọ Ìgbò ni o, orúkọ Ìgbò ni, bóyá Favour bí nǹkan kan ló porúkọ ẹ̀. Ẹ gbọ́ tó, àmọ́ bẹ́ẹ̀ bá ní tẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ ní ẹwà kan o, Panṣẹ́kẹ́ ló wà nígboro ìlú Abẹ́òkúta. Tó ẹ̀hún, a ò wá nílùú jù báyìí lọ o lórí ètò fún tòní. Àmọ́ ẹ má gbàgbé, ẹ like, ẹ share, kẹ́ẹ̀dẹ̀ bá wa subscribe, ká lè máa pọ̀ sí kọ́mọ olùbọ́pọ̀ lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tá a máa ń mú wá fún yín ni. Títí wá dàsìkò yìí lọ́la táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì táwọn tún ti ṣàjọ táwọn atẹ́ pẹpẹ rẹ̀ fún yín. Àwa làwa ò máa wá o, ẹ̀yin náà la ó sì máa bá. Gbogbo ẹni tó bá wá ní àlọ́ ká má padà sórí àpèrè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún páwọn náà lálọ́ lápadà dé làdí bá mọ́ lókè yẹpẹ̀. Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́, orúkọ mi ò yí padà. Ẹ jẹ́ máa dágbére fún yín báyìí pé ká sùn láyọ̀, ká jí láyọ̀ o, kédùmàrè ó fo orun kojú wa. Ìpàdé di lábọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.